Dasola.
Honey?
Ah, de fóònù yẹn mú bẹ́ẹ̀, de mú. Má fọ́ ọkàn. Dasola. Kí ló ń ṣe ní living room lálẹ́? Ta ló ń bá chat? Dasola, wo nǹkan tá kò sọ. 2:30 a.m. As a responsible woman tí mo rò bó jẹ́, ó fọkọ ilẹ̀ sínú yàrá, ó wá ń chat pẹ̀lú àwọn tí mi you understand. What is wrong with you? Ẹ má fọkọ fóònù yẹn, just give it to me. Bam! Àwọn oníbàárà ẹ̀ ló bá chat. Àwọn ni àbí?
Kí ló fẹ́ kí n sọ? O ṣáà ti gba fóònù lọ́wọ́ mi. Ẹ má define ẹ fúnra ẹ.
Fúnṣọ́ jòwó lásán ni. I mean, he's just being too possessive. Ìgbónára lásán ló ṣe Fúnṣọ́. Èmi àti Fúnṣọ́ á ti kúrò lájèjì ara wa. Ṣé ó máa ní òun ò lè gbẹ̀rí mi jẹ́ bí mo ṣe wà ń sìn yìí ni?
Ṣó fẹ́ gbọ́ àbúrò? Kò lè trust ẹ. Sórí nǹkan tó kàn tiẹ̀ lè máa fi trust ẹ díẹ̀díẹ̀, òun ni pé tó bá ń fún un ní opportunity láti máa check fóònù ẹ lóòrèkóòrè, kó máa bá ẹ receive gbogbo calls ẹ, kó máa check gbogbo messages ẹ tó ń wọlé, kó máa wà sure pé kò ń ṣe pé ọkùnrin ló ń text ẹ. Gbogbo ibi tó bá ń lọ, kó máa monitor ẹ, kó máa rí pé kò ń ṣe pé o lọ bá ọkùnrin mi. Ìyẹn ló máa fi lè máa trust ẹ díẹ̀díẹ̀. Kò ń ṣe pé ó máa tiẹ̀ tún trust ẹ completely o. Tó bá ṣáà ti lè máa mójútó gbogbo nǹkan tó ń ṣe pátápátá, ó máa ní trust nínú ẹ díẹ̀. Àmọ́ láì ṣe yẹn, ọmọ ìyá, ṣó fẹ́ gbọ́? Ẹjọ́ máa pò lọ báyìí ni o.